Sharia Law Promotes Justice and Accountability in Secular Nigeria. The Oluwa Modupe Mosque, in conjunction with Madrasatul Faithful, has hosted its annual Ramadan lecture, drawing Islamic scholars, community leaders and worshippers to reflect on the role of Sharia law in a secular Nigerian state.
Òfin tí à ń pè ní Sharia law yẹn, òfin kan ni tó yẹ pé ó wá láti ọ̀dọ̀ ọba tí ó ṣẹ̀dá gbogbo wa. Ọlọ́run dẹ̀ fẹ́ràn níbà Muhammad sallallahu alayhi wa sallam sí àwa tá a jẹ́ ẹrú sìn Ọlọ́run, àwa tá à ń sin Ọlọ́run lórílẹ̀. Ojú tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi ń wo Sharia law ni wípé òfin kan tó máa lágbára ju ìjẹ́dẹ̀ ènìyàn lọ, àbí òfin kan tó máa jẹ́ pé pákáleke ó wà nínú ẹ̀, àbí òfin kan tó yẹ pé agbára ẹ̀dá ènìyàn ò ní lè ká òfin yẹn ni. Bẹ́ẹ̀ ni kò rí bẹ́ẹ̀, torí pé Ọlọ́run ọba tó ní òfin yẹn, ó fẹ́ kí gbogbo àwa tá a jẹ́ ẹ̀dá ẹ̀, ó fẹ́ ká wà nínú ìfọ̀kànbalẹ̀.
The lecture themed "The Impact of Sharia Law in a Secular State, The Nigerian Experience," featured a keynote address by Sheikh Al-Imam Ahmad Salahuddin Olori and was hosted by Imam Abdulwasi Oyewumi. In his address, Sheikh Olori described Sharia as God's constitution for mankind. He stressed that it is not designed solely for Muslims, but serves as a universal moral and ethical guide for humanity. According to him, adherence to divine principles would promote righteousness among both leaders and citizens, reduce corruption, and strengthen peaceful coexistence regardless of tribe, language, or religious affiliation. He noted that Sharia is not intended to punish, but to guide society toward justice and responsible conduct. The cleric further stated that Nigeria's socioeconomic and security challenges addressed if leaders embrace accountability, fairness, and integrity as prescribed in Islamic jurisprudence. In his remarks, Imam Abdulwasi Oyewumi emphasized that applying Sharia principles in a pluralistic society like Nigeria requires wisdom, fairness, and respect for constitutional provisions. He explained that the core objective of Sharia is to secure lives and property, ensure justice, and promote moral discipline. According to him, public office holders will be less likely to embezzle public funds or abuse their positions if guided by the ethical demands of Sharia.
Torí pé Ọlọ́run ọba tó ní òfin yẹn, ó fẹ́ kí gbogbo àwa tá a jẹ́ ẹ̀dá ẹ̀, ó fẹ́ ká wà nínú ìfọ̀kànbalẹ̀, ó fẹ́ ká wà nínú ìgbádùn, ó fẹ́ ká wà nínú ẹnu tí ò ní ní ìfòyà, tí ò ní ní ìkọminú kankan. Ó wá wò wípé tó ń bá mú òfin yẹn, tó ń bá filẹ̀ fáwa tá a jẹ́ irú ẹ̀, nígbà tá a bá ti ń wo òfin yẹn, á láǹfààní àti máa wà nínú ìgbádùn, á láǹfààní àti máa wà nínú ìfọ̀kànbalẹ̀, á láǹfààní ká máa bára wa lò tá à ní dára wa, tá à ní ṣàbòsí fúnra wa. Eléyìí là ń pè ní òfin Islam, là ń pè ní Sharia law.
So, if you are trying to apply Sharia in our community, what will happen is all our property have to be secured. Our life have to be secure. We live a good life with the Sharia. Because somebody in a position as a maybe like a House of Rep or House of Assembly, being in that position and is trying to do some things, he embezzle our own money. So you get through Sharia, you cannot be able to embezzle somebody's money, somebody's wealth, somebody's property. The property, the money you are representing us, because we choose you to go and represent us in Lagos State House of Assembly or in Federal House of Abuja or House of Senate, include the president as well. So we choose them from our own grassroots. So if you are not having our own right that you're supposed to give to us and you refuse to give, Sharia will never taught you that you are this is somebody's item and you are holding somebody's item. Sharia will never do that. What Sharia will do is that, okay, these are my people. They were the one that even votes me in to go and represent them. Before the MHR or our House of Assembly can be able to have his own quota, he must have been able to share the people that casted their vote for him. So that is what they call Sharia.
The event also featured goodwill messages from Honorable Akinola Samuel Abiodun, Mr. Adebayo Yunusa Ayobami, and Imam Alhaji Miftaudeen Adesina Aliamin. Speakers underscored the spiritual significance of Ramadan, describing fasting as a pathway to spiritual renewal, improved health, blessings, and prosperity. Muslims were urged to continually thank God, seek forgiveness, and fully participate in the Ramadan fast.
Àánú pọ̀ nínú oṣù yìí. Ó máa ń jẹ́ kí ó máa ń close gap láàrin àwọn tí wọ́n ní àtàwọn tí wọ́n ní. A máa ń yíra gẹ́gẹ́ bí ọ̀kan náà ní gbogbo wa láti ṣe àǹfààní fún wa. A máa ń rí àánú wípé alágbèjà mọ́ bára yín jà o, kíjà mọ́ ṣẹlẹ̀.
Okùn ẹbí kó má já, gbogbo bẹ́ẹ̀ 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 lọ. Inú oṣù láti máa ń so papọ̀ pé okùn ẹbí ò gbọ́dọ̀ já o, ẹ ṣàánú àwọn aláìní o, gbogbo àwọn tí ó yẹ kí ẹ ṣàánú, ká ṣàánú wọn. So okùn ẹbí àníjẹ́ kó já, ká tọ́jú ìyàwó. Kódà bá lé lémi kò ń gbélé tẹ́lẹ̀, inú àwẹ̀ ni ó dá ẹsẹ̀ àmọ́dúró lé dáadáa, nítorí pé ó ti mọ̀ pé àsìkò yẹn, àsìkò tó gbọ́dọ̀ fẹsẹ̀ múlẹ̀ ní pẹ̀lú Ọlọ́run.
Title ọdún yìí jẹ́ ohun tó jẹ́ pé a nílò ní orílẹ̀-èdè yìí, nítorí pé tá a bá wo title yẹn, ó sọ nípa Sharia law láti lè kọ́ gbogbo àwọn oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ìlú yìí. Tá a bá rí insecurity jẹ́ nǹkan tó jẹ́ pé ohun tí à ń dojúkọ, ìdojúkọ wa gangan gangan ní lórí insecurity lórílẹ̀-èdè yìí, tó dẹ̀ jẹ́ wípé Sharia law, bí wọ́n ṣe sọ, Sharia law jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa fún yín ní ìpayà láti lè má lè ṣe ohun aburú, nítorí pé nǹkan tí ó máa ẹ̀san tó máa san tí Sharia law, ìdájọ́ tí Sharia law fi lélẹ̀, nítorí pé ẹni tó bá hùwà ibi kò ní jẹ́ kẹ́ni ẹ lè hùwà ibi.
Sharia law is actually God's constitution for the whole world. It's just like a manual designed by God that will not require any review or update. And if everybody follow it, it's not meant for Muslim alone. It's meant for everybody. Because the God that created the whole world know what is good for us. For example, if you follow the Sharia law very well, everybody will be doing the right thing. Both the leader, both the followers will be doing the right thing. If you look at the law very well, you will not be thinking about doing bad things to your neighbor, doing bad things to the people, regardless of their faith, regardless of their language or tribe or whatever.
Participants commended the organizers for sustaining the annual lecture, noting that such engagements promote religious enlightenment and peaceful dialogue on national issues. The program concluded with prayers for Nigeria's peace, unity, and development.